Níbo lẹ wà?
Wo bí, wo bí, èmi rè, má bọ̀, má bọ̀, má bọ̀.
Ah, okay, Aláàjì.
Èmi rè náà.
Tí yóò padà bàjẹ́ lójú pálí ni ẹ̀yin kẹ̀. Ẹ jẹ́ bùsùn.
Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀.
Location manager Àmàjìrì wà.
Aláàjì.
Kí ló ṣẹlẹ̀ lẹ? Mo ti ń dúró díẹ̀ náà. Kí ló ṣẹlẹ̀?
Ẹ má bínú jàre, ṣé wàá Mo gbọ́ ọ̀kadà, ọ̀kadà ni mo gbé wá.
Má bọ̀ ní mọ́tò, má bọ̀ ní mọ́tò náà, mo tẹ̀fẹ́ gbọ́n. Má bọ̀. Lọ́rọ̀ kadà, má bọ̀ ní mọ́tò, má bọ̀ ní mọ́tò.
Ó dà, mo ń bọ̀. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Ẹyẹ ni mí.
Ẹ má yìí tí bójú jẹ, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Àwa la lè ní.
Are you whining yourself?
Ẹ̀yin àti ta ni?
Èmi àti yín. Ẹ má worry, àjọ wà nílé ní.
Òun wà ní.
Ẹ park.
Ẹ kí n park.
Ẹ park dáadáa. Ẹ fọkànbalẹ̀, mi àti yín àjọ wà nílé ní.
Kò sí wàhálà.
Ṣé ti yé yín?
Kò sí wàhálà.
Mi mo fóònù mi ra nǹkan mi ń gbá láwìn. Wèrè.
Ẹlẹ́, what's up na? Báwa ni gbogbo ẹ̀ náà?
Aláàjì, ẹ wò, inú mi ti ẹ̀ ń dùn pẹ̀tẹ̀ pè mí lé ní because mi nípa fún mi fẹ́ jáde tẹ́lẹ̀ o.
Àmàjìrí alájọ.
Mo wò pé ah, èní yìí gangan gangan ni mo gbọ́dọ̀ rí yín.
Jọ, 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 má bínú, o mọ̀ mo ti drive gan for so long, o mọ̀ orí Terminal Bridge yẹn, stress ẹ pé mo kàn need drinks, lè bá mi get drinks kan bẹ́ẹ̀, but mo ò ní change lọ́wọ́.
Ok.
Mo ní change lọ́wọ́, but ìyá mi lọ́wọ́ ẹ̀ náà.
Ok, màá bá yín get ẹ̀.
But kò kẹ́ fúnra ẹ̀ náà.
Ok, kò sí wàhálà. Ẹ jẹ́ n lọ get ẹ̀, mo bọ̀.
Alright, you should get. I'm waiting.
Ẹ mọ nǹkan, mo fẹ́ kẹ́ yá mi ní 2,000. Máa fún yín, ẹ má ṣèbí mi mo sọ fún yín gbà wà lálẹ́ ní.
Nínú gbogbo rògbòdìyàn yìí, kí tó máa yá yín lówó ni.
Ẹ má worry, ẹ yá mi, ẹ sáré yá mi.
Kí sáré yá yín.
Mo ti sọ fún yín pé kẹ́ má worry, ẹ fọkànbalẹ̀, àjọ wà nílé ni.
Ẹ jẹ́ worry. Mo ní family nílé.
Ah, ó yé mi, máa times three ni.
Times three ni.
Lágbára Ọlọ́run, times three.
Èló lẹ́lẹ́ need?
2,000.
Àtúwà mo ṣẹ̀pá látàárọ̀.
Ẹ kó gbogbo ẹ̀ wá à.
Are you playing?
Ẹ kó wá à. Ẹ ní pé Ìrọ́sẹ́ à, ṣé mi ìmọ̀ kan tí mò ń sọ?
Ẹ bá lè jẹ́ yọ 200 orí ẹ̀.
Mú náà jọ wà nílé ìníṣẹ́, ṣó ti yé yín? Ẹ má worry.
Ẹ wo Evangelist Black Kamaru yìí.
Ẹ dá mi lóhùn.
Kò ní iṣẹ́ lọ́wọ́, òun ni ó ṣáàdmì kan yóò jọ ẹbí márùn, kò sì níṣẹ́ lápá.
So Alhaji, kí ni plan náà? Àwọn plan tẹ sọ pé ẹ fẹ́ ṣe gbá, ẹ fẹ́ ṣàwò oríṣiríṣi nǹkan tẹ́ ní pé ẹ fẹ́ ṣe fún mi. Ṣé ẹ ní ṣe fún mi mọ́?
Ẹlẹ́, mọ́ tó ṣẹlẹ̀, mo wà pẹ̀lú ẹ̀ 24/7.
Ó yá.
Má fọ́ bọ́ ti pè mí lọ́fíìsì.
Ààrẹ.
Chairman mi ti dé, ah, MD mi ti dé, a ní meeting sí.
Ah.
A ní meeting báyìí báyìí, mo yẹn sọ̀rọ̀ báyìí sí.
Bó tiẹ̀ jẹ́jẹ́ kẹ́ ṣe fún mi ní ẹ̀kẹ́ tó máa lọ.
Mi ò láì kó mi máa ṣe báyìí now. I dey with you now. MD mi ti dé, a kò fẹ́ ṣe meeting, má get back sí ẹ, ìwọ má fọ́, o ò ní problem, o ò ní problem. Ah, ah. Bẹ́ẹ̀ máa aláàánú, bẹ́ẹ̀ máa miss aláàánú nìyẹn.
Ò ń ṣe yẹn à.
O ò ní problem sẹ́, má worry.
Ó yá, mo ti gbọ́. Tójú bá yẹjú kóhun máa yẹ o.
O ṣe, tètè máa lọ, baby, jọ.
Kò sí wàhálà.
Tètè máa lọ, baby, a máa sọ̀rọ̀ fún ẹ jọ, tètè máa lọ, má get back sí ẹ.
Kò sí wàhálà.
Ní láti attend meeting yẹn.
All right.
Má bínú díẹ̀, ṣùgbọ́n ó ṣe. A máa sọ̀rọ̀ later.
Kò sí wàhálà. Kò sí wàhálà.
Gbèsè dé o, gbèsè dé o, ọ̀rọ̀ kan yá o.
Ẹ̀hẹ́n, ẹ ti ṣe tán.
Mo ti ṣe tán jàre, iṣẹ́ wa pa.
Mo wà pa.
Ẹ wò ṣe rí.
Owó wà ń lẹ̀ bí iyẹ̀pẹ̀ tá a fẹ́ pín. Nǹkan tẹ́kọ̀ọ́ ní láti ṣe ni pé ẹ lọ register lórí Secret Bet, kẹ́ dẹ̀ lo promo code mi Ibro1. So tẹ́ bá tí wá make first deposit yín, wọ́n máa fún yín ní bonus ₦145,000. Ẹ má miss ẹ o. Ẹ jẹ́ ká continue video wa. Let's go. Secret Bet.
Ọlọ́mọ àì kíyàn ṣe orí burúkú láyé èèyàn. Ṣe rí àwọn èèyàn kan wà lẹ́yìn pé wọ́n bá ti ń lo mọ́tò báyìí, a máa rò pé yóò wà lọ.
Má bàa bọ̀. Àfi wàá ní kó fi láyé pé tó kó wáyé rí.
Ẹ
Ẹ gbọ́wọ́, ẹ gbọ́wọ́, ẹ sọ̀rọ̀, ẹ gbọ́wọ́.
Ó tún ti ṣe o.
Ah, èmi tí mo tí mo ń sọ̀rọ̀ láìpẹ́ fún yín, ṣé mi mọ̀ tí mo ń ṣe?
Ṣé ká máa lọ ni? Ó yẹ ẹja, ẹ wọlé, ẹja máa lọ, ẹ wọlé, ẹ wọlé.
Ẹ wọ ẹṣin ní sùúrù jàre, ẹ ká sọ̀rọ̀ jàre. Ẹ tiẹ̀ mọ̀kọ́, ẹ tiẹ̀ bí mi kí bí mò ń sọ fún yín gbàjọ wà ní, ẹ tiẹ̀ wá lè béèrè lọ́wọ́ mi pé báwo wá ni. Ah, ah, ṣé bẹ́ẹ̀ lọ ṣe máa ń ṣe nǹkan ni?
Ẹ kí ló ṣẹlẹ̀? Ẹ sọ̀rọ̀ náà. A ní ẹ sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀?
Ṣe rí bòdà olórí burúkú tí mo wá bá, ẹ wo adúrú ibi tá ti ń bọ̀ láti ìrìn tá ti láti fún 30 minutes àbí báwo, 30 minutes kọ́ la fi dé bíbá yìí tá à ń wá wọn kákàkiri.
Mo dẹ̀ ti dúró another 30 minutes.
Ẹ tún Ẹ ní sùúrù, ẹ máa bẹ̀rẹ̀ nìyẹn. Wọ́n wá sọ story, wọ́n jẹ́ promise mi ní nǹkan nù.
Ẹ̀, tó fẹ́ ṣe fún yín.
Tó fẹ́ ṣe fún mi. Wọn rí kankan ṣọ́ṣà ni wọ́n máa rí mi, wọ́n máa rí mi. Ẹ wo yín tí ẹ má jẹ́ kí n gbé story ayé mi kí n má gbé wá bá yín.
Ìgbà tẹ́yìn gan mọ̀ pé kò kàn mí.
Kò kàn yín lọ títí ìjọ tí ẹ mọ̀ akọ̀tijọ́ wà tó yé yín bẹ́ẹ̀. Wọ́n ní mo fẹ́ sọ fún yín nísìnyí pé èló ní gbogbo owó tí mo jẹ yín.
Ẹ máa wo bí wàhálà wà o.
Mo fẹ́ fún yín àti tẹ́ bá tún gbé mi padà.
Ẹ yá 21 lẹ́ẹ̀kan.
Ok.
Ẹ 21 nìyẹn. So ibi tí mo ti ń gbé yín bọ̀, 3,500 nìyẹn.
Bẹ́ẹ̀ni. Ah.
So àtọwọ́ pé mo fẹ́ padà, another three five that is seven.
Ìbá sọ pé 2,500 ni owó tẹ́ fi gbé mi dé bí.
3,500 lájọ sọ, ẹ má mú mi lára.
Ó yá, mo ti gbọ́, ó yá, mo ti gbọ́.
Go come jẹ́ 7,000.
Ah.
Ẹ dẹ̀ yá 21, ó jẹ́ 91 pẹ̀lú owó ìdádúró, gbogbo ẹ jẹ́ 12K.
Ah.
Gbèsè dé, mo gbé o.
Mo ti fẹ́ rí gbogbo yẹn báyìí.
Ẹ ṣe orí burúkú ayé ni.
Ah.
Ẹ fẹ́ mi lówó kémi máa lọ náà.
Mọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣe rí owó tẹ́ fi gbé mi wá àtowó tí mo yá lọ́wọ́ yín, ẹ kí n fún yín kémi máa bá tèmi lọ.
Ah, ẹ ní débi tẹ́ ń lọ.
Ah, èpè nìyẹn náà.
Ah, ẹ mọ iye minutes tí mo fi dúró sí bíbá yín ni.
Ah, ah. Ẹ ní sọ kí lẹ fẹ́ bọ́ọ̀lẹ̀ ṣe jókòó náà.
Mọ̀ èmi bẹ́ẹ̀ bá yín fa wàhálà nìyẹn.
Nítorí kèrè àti kọ́dún la máa wà, kò máa dá kéèyàn máa fa wàhálà.
Ẹ fún mi lówó jáde.
Àníkẹ́ kí fún yín lówó tẹ fi gbé mi débi báyìí àti owó tí mo gbà lọ́wọ́ yín.
Ó dàpọ̀ ti ṣépè fẹ́lẹ̀.
Ẹ ní sùúrù, ẹ má bọ́lẹ̀.
Wọ́n ti ṣépè fún yín rí o.
Ọ̀ ní ṣépè fẹ́mi, èwo ní èwo lè pè.
Àǹtí, ẹ fẹ́ mi lówó jáde.
Ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀, inú ṣàgbọ́ gbogbo sórí tí mo sọ fún yín.
Sórí láìfún yín nìyẹn, báwo nìyẹn ṣe kàn mí náà?
Ẹ jọ náà.
Èmi ò ṣeré náà, kí lẹ̀ ń bá mi pàfọ́ọ̀mù yẹn?
Kí ló dé màá ti ń bọ́ káàpù lórí?
Àkó easy náà.
Àkó lè tó báyìí náà.
Kí lẹ̀ ń bá mi sọ?
Mo kàrá dárò, ẹ máa gbà mí.
Ẹ ṣẹ̀fẹ̀ dáràn ni o, ẹ ti dáràn. Mo gbé yín wá láti ibi kan over 30 minutes, mo ti lọ 30 minutes ẹ bá mi sọ̀rọ̀ wèrè, ó ṣépè fún yín rí ni. Aláyé fẹ́ mi lówó jọ, 12,000 lówó ẹ̀, tó bá ní káàṣì máa gba transfer.
Àbálẹ̀ ń ṣe báyìí jẹ́ kí.
Máa gba transfer tẹ́sí òpè kúrẹ́ tẹ́sí sọ̀rọ̀ kí n kó ẹ̀jẹ̀ fún ọ lọ́wọ́ kó ṣépè fún lè ṣí àpò ẹ̀jọ̀.
Nǹkan máa bàjẹ́ lẹ́yìn.
Ẹ gbà mí.
Aláyé, ṣí àpò ẹ̀. Ó mọ iye tí mo fi rọ̀kadà ní 1.2 million lọ́ntà ń sìn.
Mo mọ.
Owó tó fi ralẹ̀ ní Ṣàngó, mo fi rọ̀kadà, mo fi ń ṣiṣẹ́.
Àbírúgbà ẹwẹ́ embarrass me now.
Ṣé mi wọ́n ní ẹwẹ́ fàlàjì ni wọ́n ṣépè fún yín ni? Ẹ̀yin kọ́ lè fẹ́ aláyé dá mi lóúnjọ, kí ló kọ́ tèmi? Ẹ dá mi lóúnjọ, wọ́n ṣépè fẹ́ lè yín.
Màá kálá ọgbẹ́ni bọ̀dé lọ́wọ́
Kò sí wàhálà.
Ṣé àpò ẹ̀kọ́ tẹ́wọ́ fún mi jọ?
Olórí burúkú lẹ́yìn náà.
Olórí burúkú ni dádì ẹ̀.
Olórí burúkú ni gbogbo yín.
Gbogbo ṣépè fún ẹ.
Kò sí wàhálà.
Ṣí àpò ẹ.
Ẹ má súnmọ́ mi dára tí nǹkan mi jọ.
90 44 74.
Ẹ má pariwo jàre, olórí burúkú. Ẹ kọ́ mi o, ẹ tún pè.
Lẹ́sẹ̀ orí borí àǹtí Ramọ́tà kalẹ̀ yẹ. Ẹ tẹ́wọ́ jọ.
Àwọn nǹkan mi gan.
90 44 74 83 21 nìyẹn. Ẹ má ṣe ń jẹ bẹ́ẹ̀ yẹn, fi chájì sí sórí owó yẹn.
Ẹ bá ń ṣe.
Báwo mo ṣe ń ṣe?
Ẹ bá ń ṣe.
Fi chájì sí sórí ẹ̀.
Ẹ fi sílẹ̀.
Sísí.
Ayé yín fẹ́ bàjẹ́.
Ayé tiẹ̀ ti bàjẹ́ tán.
Mo ti fi sí Ẹ kàn fún àwọn ẹ̀kẹ́ kórìí burúkú.
Jẹ́ nǹkan fáwọn ẹ̀. Ó yá wá gbẹ́lẹ́dẹ̀ gbẹ́lẹ́dẹ̀.
Kò ní dáa fún yín.
Kò ní tí ò ní dáa. Ó yá gbà má lọ.
Olórí burúkú.
Ìsìnkú rẹ ò ní ṣoríire.